Àwọn apaniṣòwò pa Elisha, wọ́n yọ àwọn ẹ̀yà ara rẹ̀ kan lọ. Òkú ọmọkùnrin ọmọ ọdún 4 tó sọnù, Elisha Ishaya, ni wọ́n padà rí nínú kòtò kan nítòsí ilé oúnjẹ ìgbàlódé Mr Biggs tó wà lágbègbè Jabi, Àbújá, lẹ́yìn odidi ọjọ́ 3 tí wọ́n ti kéde pé wọ́n ń wá a. Ẹnìkan nínú àwọn ẹbí àwọn ọmọ náà ní láti ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 3 oṣù kẹta ọdún yìí ni wọ́n ti kéde pé wọ́n ń wá ọmọdékùnrin náà ládùúgbò Filling Ball, tí wọ́n sì padà rí òkú rẹ̀ lẹ́yìn ọjọ́ kẹta. Ẹnìkan tó wà níbi tí wọ́n ti ń gbé òkú ọmọ náà, Joel Joseph, ní nígbà tá a rí òkú ọmọ náà nínú kòtò ọ̀hún, ìyá bàbá ẹ̀ kọ́kọ́ fẹ́ bẹ́ sínú ẹ̀, ṣùgbọ́n mo di ìyá náà mú, mo sì wọ́ wọn sí ẹ̀gbẹ́ kan. Èmi ni mo bẹ́ sínú kòtò yẹn níbi tí òkú ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí í jẹrà. Wọ́n ti gé ahọ́n, ojú, òmùṣù àti nǹkan ọmọkùnrin ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún yọ ojú ẹ̀ méjèèjì lọ. Ohun tó dájú ni pé àwọn apaniṣòwò ni wọ́n dá ẹ̀mí ọmọ náà légbodò, tí wọ́n sì forú bojú láti wáá sọ ọ́ sínú kòtò tá a ti bá a yẹn. Ìyá ọmọkùnrin tó kú yìí, arábìnrin Precious Ishaya, ṣàpèjúwe rẹ̀ bí ọmọ tó jáfáfá. Ó jẹ́ akẹ́kọ̀ọ́ kíláàsì jẹ́lẹ́ọ́sinmi, nursery 1. Òun nìkan náà ló sì wà lọ́wọ́ àwọn òbí ẹ̀ lásìkò ikú ẹ̀ yìí. Ìyá ẹ̀ ní lọ́jọ́ Ẹtì Friday tíṣẹ̀lẹ̀ yìí máa wáyé, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wẹ̀ fún Elisha ni, ló bá mú náírà 10 pé òun fẹ́ lọ́ọ́ fi ra súùtì nítòsí ilé. Ibi tá a mọ̀mọ́ náà nìyẹn. Látìgbà náà la sì ti ń wá a. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí ikú ọmọ náà ṣe rí lára ẹ̀, ó ní ikú ẹ̀ ò fi bẹ́ẹ̀ ká mi lára, ṣùgbọ́n irú ìrora tí yóò jẹ́ kó tó di pé ẹ̀mí bọ́ lára rẹ̀ ló ń ṣe mí. Mo ti fi ọ̀rọ̀ mi lé Ọlọ́run lọ́wọ́. Èmi ò mọ àwọn òṣìkà ọ̀hún o, nítorí mi ò lójú lẹ́yìn. Kì í ṣe pé mo wẹjú láti mọ̀ wọ́n. Ẹ̀jẹ̀ ọmọ yẹn máa dà wọ́n láàmú nítorí ọmọdé tí kò mọ nǹkan kan ni. Káwọn fúnra wọn gan-an gbà pé àwọn ti kú. Ẹ̀mí mi ò tilẹ̀ gbé láti wo ìwọ̀nba ara ẹ̀ yòókù tí wọ́n gbé dé. Ìgbà tó yá ni mo ṣe ọkàn gírí tí mo rí i nínú fọ́tò. Iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì sọ nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀ náà. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television.